Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú ìwòyí o, a kú dédé àsìkò yìí. Ẹ kú gbádùn o. Ààbò Ọlọ́run dájú lórí wa in Jesus' name. Amen. Mo tún mú gist kékeré yìí wá. Mo tún rí tó tún fly ní íńtánẹ́ẹ̀tì, mo ní jẹ́ n gbé wá fáwọn èèyàn mi, káwọn náà rí gbọ́, kó mọ bó ṣe ń lọ. Ó ga o. Ṣé rí Queen Naomi tí gbogbo èèyàn ń sọ pé Naomi, Naomi. Ó ní spirit kan tó ń tẹ̀lé ọmọbìnrin yìí. Ọlọ́run ti dá dáadáa. Kò sí àtọmọdé àtàgbà, gbogbo èèyàn ló sọ pé Naomi báyìí o, Naomi báyìí, Naomi ṣe rere mọ́, Naomi ṣe dáadáa. Wọ́n ní ẹni tọ́lọ́run bá ti dá kò ṣe farawé. Bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní ìjọ yẹn pé wọ́n ní ìjọ kan àti ẹ̀ mọ ọjọ́ yẹn pé tí wọ́n kàn sọ pé Queen Naomi, òun àti kábíyèsí fẹ́ jáde lọ sí kíní kan, royal dinner kan l'Ékòó. Ó wá ṣẹlẹ̀ pé Queen Naomi ní òun àti kábíyèsí náà jọ fẹ́ lọ. Queen Naomi wá sọ fún kábíyèsí pé òun dẹ̀, ìjọ tán dẹ̀ fẹ́ ṣe royal dinner pé òun dẹ̀ fẹ́ ṣe. Òun dẹ̀ ní program kan ní time yẹn o, ní church o. Ó dẹ̀ wà very important pé òun dẹ̀ ní òun ní guest speaker ńbẹ̀ yẹn níjọ́ náà. Wọ́n ló wá ní kábíyèsí lọ. Kábíyèsí wá sọ pé kò sí problem, pé òun nìkan á kúkú lọ. Bó ti wà lọ́kàn kábíyèsí pé òun nìkan á dẹ̀ dá lọ, torí kò sí lọ́kàn ẹ̀ pé òun fẹ́ mú ẹni olórí kankan. Ó lóun dẹ̀ ti sọ fún wọn pé òun máa wá, pé òun nìkan náà ló máa wá. Pé no, wọ́n ló ti sọ fún wọn pé òun máa wá, but kò sọ fún wọn pé òun nìkan ló máa wá. But ó ti ní lọ́kàn pé òun àti Queen Naomi náà jọ fẹ́ dé ibẹ̀. Wọ́n ní bó ṣe, meanwhile, a ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé wọ́n ní Èkó ni Tóbilọ́ba ń gbé. Ó dẹ̀ wà lọ́fi, ó wà ní ààfin níjọ́ tí kábíyèsí fẹ́ move lọ sí dinner yẹn. Pé bí Tóbi ṣe wá ní, "À, kábíyèsí, ẹ lè kúkú gbé mi, nígbà ó jẹ́ pé Èkó ni ẹ ń lọ sí dinner." Òun dẹ̀ gbé ní Ìkòyí Mansion. Pé kóun kúkú tẹ̀lé yín dé Èkó. Wọ́n ní kábíyèsí ní kò sí problem. Pé bí kábíyèsí ó ṣà lift ẹ̀ pẹ̀lú driver, pé driver ṣà gbé wọn, òun àti kábíyèsí. Wọ́n ní wọ́n ṣe dé ibẹ̀. Pé meanwhile, Tóbi ní òun fẹ́ pé kábíyèsí ẹ dẹ̀ jẹ́ kóun kúkú bá yín lọ, kóun kúkú tẹ̀lé yín. Ó ní, à, ó ní kó bá òun lọ. Òun ti sọ pé òun ò mú ẹnì kankan tẹ́lẹ̀. But tí ó bá jẹ́ pé Queen tí ó sọ pé òun ní program, báwọn méjèèjì náà jọ ń lọ tẹ́lẹ̀ pé but ó ní ẹ pé kóun kúkú tẹ̀lé òun. Ó ṣà tẹ̀lé kábíyèsí dé ibi royal mansion, royal kíní dinner yẹn. Wọ́n ní wọ́n ṣe dé ibẹ̀ báyìí. Kábíyèsí, wọ́n honour kábíyèsí. Ìyàwó kábíyèsí tó jẹ́ ìyàwó kábíyèsí yẹn tí wọ́n ń pe rẹ̀ ní ìyàwó kábíyèsí yẹn, Tóbi, pé bó ṣe wọlé ṣà ló ń kí àwọn royal mate ọkọ ẹ̀. Àwọn dignitaries ló lọ ń kí wọn. Wọ́n lọ ń kí wọn, lọ ń kí wọn. Wọ́n ní bó ṣe kí wọn, wọ́n ti honour, wọ́n ní wọ́n ti honour kábíyèsí sórí chair. Kábíyèsí ti jókòó sí royal chair tó máa ń jókòó sí. So kí ló yẹ kí wọ́n ṣe nígbà tí wọ́n ti rí pé òun àti obìnrin náà jọ wà, òun àti Tóbi? Wọ́n ní kì í ṣe gbogbo wọn gan-an tí ẹ recognize Tóbi, but òun ṣà fẹ́ fi hàn pé òun bá ọkọ òun wá kábíyèsí. Wọ́n ní bí ó ṣe ṣe gàlè, gàlè, gàlè tó lọ ń kí gbogbo wọn. Wọ́n ní àṣé. Ìgbà tí kábíyèsí tán tí ìyàwó Elégùṣì, wọ́n ní ọ̀dọ̀ Elégùṣì tí ẹ náà fẹ́ lọ ṣe program, ibẹ̀ ni dinner yẹn wà. Wọ́n fẹ́ lọ ṣe dinner yẹn. Wọ́n ní ìyàwó Elégùṣì wá ní kí wọ́n gbé chair kejì yẹn kúrò. Òun rò pé bóyá Naomi máa tẹ̀lé kábíyèsí wá. Pé but nígbà tí ò sí Naomi, pé kí wọ́n gbé chair yẹn kúrò. Pé kábíyèsí ti jókòó sí seat ẹ̀. Ṣé ó yẹ kí ìyàwó ẹ̀, ìyàwó tó tẹ̀lé kábíyèsí wá, ṣe bó yẹ kó jókòó sí ẹ̀gbẹ́ kábíyèsí.
Wọ́n ní ṣe ni ìyàwó Elégùṣì kó gbé chair yẹn kúrò. Since tó jẹ́ pé Queen Naomi ò tẹ̀lé ọkọ ẹ̀ wá, òun náà pèsè chair yẹn sílẹ̀ fún pé kó jókòó. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ gbé chair yẹn kúrò, ṣé ẹ mọ̀ pé òun ni organizer, ní ìyàwó Elégùṣì, tí wọ́n ń pè ní Zainab. Wọ́n ló tán ìgbà tí olórí Tóbi tó fẹ́, ó ṣà kí wọn tán pé kóun lọ jókòó sí ẹ̀gbẹ́ kábíyèsí, ní kò wá sí chair tó fẹ́ jókòó sí. Wọ́n ti gbé chair tó fẹ́ jókòó sí wá gẹ́gẹ́ bí ìyàwó kábíyèsí. Wọ́n ní ṣé ẹ mọ̀ pé òun kẹ̀dẹ̀ rèé, kò mọ bó ṣe ń pa ara mọ́, kò dẹ̀ mọ̀ ojú, kò mọ ara. Wọ́n ló sọ pé, "À, chair tóun fẹ́ fi jókòó dà?" Wọ́n ní nǹkan tó sọ ni. "Chair tóun fẹ́ fi jókòó dà?" Wọ́n ní bó ṣe ń sọ, wọ́n ní bí ìyàwó Elégùṣì kó tiẹ̀ tí ń sọ̀rọ̀, kó tiẹ̀ cover. Wọ́n ní ṣe ni kábíyèsí ò tiẹ̀, ojú ti kábíyèsí náà pé ká sọ ní tilẹ̀ tó lọ pé kábíyèsí à. Tó máa ti ẹ mọ̀ kí ni tó gbé chair yìí kúrò, yẹ kọ́mọ yìí jókòó sí ibẹ̀. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí ò lápọ́n, wọ́n ní kábíyèsí dẹ̀ dákẹ́, ó yà fi sí. Wọ́n ní Tóbi wá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ́, wọ́n ò gbé chair, wọ́n ò provide chair. Ẹbí kí ni, níbo lòun fẹ́ jókòó sí? Wọ́n ní ṣe ni ìyàwó Elégùṣì wá jáde. Ó ní à, òun ò mọ̀ pé ìwọ ló ń bọ̀. Chair Queen Naomi òun lòun ní kán gbé kúrò torí Naomi lòun rò pé bóyá ó fẹ́ tẹ̀lé kábíyèsí wá. Wọ́n ní kẹ́ wo disgrace, kẹ́ wo embarrassment. Pé tó bá jẹ́ pé ó ti mọ̀ ní kó ya tètè bọ́lẹ̀ ní kíní, kó ya máa lọ ń lọ tiẹ̀. Kó máa lọ ń lọ tiẹ̀ torí òun àti kábíyèsí kan náà jọ pinnu pé àwọn ń bọ̀ ní occasion yẹn. Wọ́n ní so, wọ́n ní kábíyèsí gan pé lóòótọ́ nǹkan tó ń ṣe, ohun tí ìyàwó Elégùṣì ṣe pé kò bójú mu náà lóòótọ́. Ó ṣe ní kán gbé chair kúrò pé ṣùgbọ́n kò lè sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé kàn, ó jẹ́ ìsọnù ẹ̀kú, ó kàn mú kábíyèsí kan mú mọ́ra. But wọ́n ní Tóbi, ó bẹ̀rẹ̀ sí ní kùn, ó bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀ ṣe. A ò wá mọ̀ bóyá wọ́n dẹ̀ gbé chair yẹn padà, bóyá wọ́n dẹ̀ ní kó lọ jókòó sẹ́yìn background. Background dẹ̀ ni Ọlọ́run ló yé. Nǹkan tí mo fẹ́ mú jáde ni pé kẹ́ wo bí àwọn people yìí tán fi ń disgrace ara wọn. Tó bá jẹ́ pé ó ti mọ̀ kó ya bọ́lẹ̀ lọ́nà, kó ya ní kí kábíyèsí máa lọ. So láyé ẹ̀, ibi tí èèyàn bá pè sí kò yẹ kó lọ bẹ̀ mọ́. Òun ni nǹkan tí ó kọ́ wa. Àti pé bí Naomi ṣe ní integrity tó, tó ti ó wà integrity tó pé so àwọn people yẹn wọ́n ti mọ̀ pé without Queen Naomi, pé kábíyèsí kò tí balance. Ṣé o rí pé gbogbo everybody ti mọ̀ pé kábíyèsí ni, Naomi ni ẹni tí gbogbo èèyàn recognize gẹ́gẹ́ bí ìyàwó ọba. Wọn ò recognize gbogbo àwọn tó kù nítorí pé wọn ò mọ̀ wọ́n. Ṣé rí iṣẹ́ àbí ẹ rí iṣẹ́? So wọ́n ní kékeré lábẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàdìyẹ. Òun lọ̀rọ̀ Naomi o pẹ̀lú gbogbo everybody. Kò síbi tí wọ́n ti mọ̀ pé Naomi ni ìyàwó kábíyèsí. Wọn ò mọ ẹlòmíì mọ́ kábíyèsí ju Naomi lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wo bí wọ́n ṣe ń disgrace ara wọn. So wọ́n ní ẹni tí Ọlọ́run ti dáná kò ṣe farawé. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n gbé sí yín létí o. Kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ bá wa subscribe, kẹ́ lè fi tó kù sí comment section. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.